Orúkọ tèmi ni Fúnmiláyọ̀ Adétitún, tẹ́ túmọ̀ sí Fúnmi Crown. Abala tá a wà yìí ni abala Jẹ́ n Rántí. Bẹ́ẹ̀ ni, lórí Jẹ́ n Rántí láti máa ń jẹ́ kí ẹ̀yin èèyàn rántí nípa àwọn òṣèré kọ̀ọ̀kan èyí tí wọ́n ti lààmìlaaka láwùjọ wa. Táwa lòṣèré wa lọ́sẹ̀ yìí? Ẹ ká tó tẹ̀síwájú, ẹ dúró ná, mò ń bọ̀.
Wọ́n bí arábìnrin wọ́n ní ẹ̀rọ pẹ̀sẹ̀ là á bá lè gbìn rẹ̀ rọ̀pọ̀ kí rógùn gbóná oyún inú ẹ̀ wà á sọ̀ láyọ̀.
Ẹ ṣé o, ìyá, ẹ ṣé o.
tí nǹkan kò ní sọmọ yẹn, àrùn onígbà mọ́ lọ́wọ́.
Ẹ ṣé o.
Màá bá tiẹ̀ Àṣẹ bẹ́ẹ̀ tiẹ̀ ṣe máa ń wà lẹ́ẹ̀rí ìgboro ni.
Ẹ ṣé o.
Ìyẹn náà ní bẹ́ẹ̀ ṣe wà lọ́jọ́ sílẹ̀ ní ọjà náà nu tẹ́ ń gbọmọ ọlọ́mọ kiri, ó ti á jáná. Irú ìwà báyìí ò dáa o, ẹ jáwọ́ kúrò nú ẹ̀.
Òṣèré wa fún tọ̀sẹ̀ yìí ni olóògbé Fọlákẹ́ Àrẹ̀mú tí gbogbo ènìyàn mọ̀ sí Òrìṣàbùnmi. Bẹ́ẹ̀ ni, olóògbé Fọlákẹ́ Àrẹ̀mú tí gbogbo ènìyàn mọ̀ sí Òrìṣàbùnmi jẹ́ olókìkí àti ìlúmọ̀ọ́ká lápá ti Nollywood Yorùbá. A bí olóògbé Fọlákẹ́ Àrẹ̀mú tá a mọ̀ sí Òrìṣàbùnmi ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 1960 ní ìlú Ọ̀là ní ìpínlẹ̀ Kwara, tó sì dolóògbé ní oṣù kínní ọdún 2021. Ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìlú Ọ̀là àti ilé ẹ̀kọ́ gíga Secondary Commercial College. Ó kọ́kọ́ farahàn lórí eré orí ìtàgé tí wọ́n pè ní Orí Má Bínú, ṣùgbọ́n ipa rẹ̀ gẹ́gẹ́ bí Òrìṣàbùnmi nínú Àrélù ló jẹ́ kó di olókìkí ní apá Nollywood Yorùbá níbi 40 ọdún sẹ́yìn. Ó tún farahàn nínú fíìmù bíi Àgbáàrín àti eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ Yánpọnyánrin. Ó kẹ́kọ̀ọ́ lábẹ́ olóyè Jimoh Aliu Àwòrò.
Ẹyẹlé mo rà, ẹ̀jẹ̀ ó yẹ mí.
Tani ń jaja olóbùkún ni.
Ẹ o, Àwòrò, Àwòrò.
N ò wòrò mọ́, n ò lọ mọ́.
Kí ló ń ṣe ní?
Mo ti jókòó sú mi gẹ́.
Ṣé ìdílé kọjá lọ jàre? Bàbá Àwòrò.
Mo ní wọn ò lọ mọ́.
Mo láàjọ ń lọ ni.
Pínrín o.
Bẹ́ẹ̀ lọ mọ́, tàìlọ́ ti jẹ́.
N ò wòrò mọ́.
Bàbá Àwòrò.
Àní wọn ò wòrò mọ́.
Àjọ lọ ni.
Ó tí o.
Bàbá Àwòrò, ẹ ṣe kí ni?
N ò lọ sẹ́, n ò lọ pínrín o.
Àjọ ń lọ ni o. Ẹ ti gbàgbé gbogbo ìyà tí ìyá mi Ọ̀ṣun Fúnkẹ́ jẹ. Kò ì pẹ́, kò ìtọ́jọ́ tá a mọ́ra wa, kò ìtóṣù. Fọ́dé wá ṣe báyìí, ó pa ìyá mi olóhùn á lọ lásán. Kàkà kẹ́kù má jẹ ṣèṣe ni á fi ṣàwàdà nù.
Ṣùgbọ́n àtìgbà tó ti wà ní ilé ẹ̀kọ́ ló ti mọ̀ pé òun ní ẹ̀bùn eré ṣíṣe, àti wípé ní ìdílé tí Fọlákẹ́ Àrẹ̀mú ti jáde, wọ́n jẹ́ eléégún pọ́nbélé. Wọ́n máa ń gbé eégún, tó sì jẹ́ pé ibẹ̀ ló ti kọ́ àwọn èdè tó máa ń pè nínú eré sinimá.
Ibikíbi tí mo bá ti gbé bá Fàdèyí.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ gbèsè, ó fìrù fọnà, ó fẹ́ gbùrú egbùrú ẹ.
Máa lọ, èmi náà ń bọ̀.
Wọ́n mú wọn, wọ́n mú wọn, wọ́n mú.
Bí mo bá ti kásẹ̀ kan ni mo nà ká o. Gbogbo ayé ní ìsẹ̀yẹ. Èrò fẹ́ kòkòrò dénú mọ́. Ọmọ aráyé kì í fẹ́rùn bẹ̀ nínú àwo tán ganan kèèyàn fẹ́ rẹ̀ rù wá sọ. Bí tíjọ́ fún mọ́ lọ́mọ ayé ń fẹ́ ní mọ́. Tá a bá ní kúrò ò bá ní sọ̀rọ̀ àwàdà. Tá a ní figbá kan bọ̀ kan nú. Mo ṣe bójú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn.
Ó kópa nínú eré Olúwẹ̀rí Màgbòjò gẹ́gẹ́ bí Àṣàbí. Ó kópa nínú eré Àrélù, Yánpọnyánrin, Kùmọ̀, Ikújàre Ẹ̀dá, Fọ́pomọ́yọ̀, Àgbáàrín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ wá rí, Fọlákẹ́ Àrẹ̀mú ti ṣe àgbéjáde àwọn sinimá tiẹ̀ gangan bíi Àtùpà, Àṣẹ Ìlú àti Ọlọ́run Òjọyín. Ní báyìí, a lè sọ pé olóògbé Fọlákẹ́ Àrẹ̀mú tá a mọ̀ sí Òrìṣàbùnmi ti kó ipa ribiribi ní apá ti Nollywood Yorùbá kó tó fi ayé sílẹ̀ lọ. A sì máa rántí rẹ̀ ní dáadáa ní gbogbo ọjọ́. Tó kò ní jù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí. Ẹ tún pàdé mi ní dédé àsìkò yìí kan náà lọ́jọ́ 8 níbi tá a tún ti máa mú àwọn òjìní ìlú mọ̀ọ́ká múlùúdùn tí wọ́n ti lààmìlaka nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò. Orúkọ tèmi ni Fúnmiláyọ̀ Adétitún. Ẹ sì lè pè mí ní Fúnmi Crown. Ẹ tẹ̀lé mi lórí Instagram @funmi_crown, ìyẹn crown pẹ̀lú ẹni méjì. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.